So guys, when they were painting this thing, it was looking fine, but as the thing is drying now, the real color is showing. I said, patronizing a company is a scam. You can actually get good offer with just using an individual. Wallahi. See, look at that line. Look at it. See. This one not even follow at all. This one is never about bare paint your dead though. Even if the paint your at least the hand will be equal. Look at it. What's this? She patch patch in here. There's no patch patch on this wall. No, no, no. This is not even it at all. What's this?
Are you posting all this stuff online now?
I'll post it. And tó bá ṣe dáadáa jèrè iṣẹ́. Look at it. As if pé kí ni, and it's satin paint o. Wàhálà tí n bá wọn kí n ti lo emulsion. Satin paint, satin paint. Now, what's the satin paint in it?
Wait, you know what? Just let
No, look at this.
the company let the company let the company themselves see what they are
What's this? If we thicken this place, if we thin this place. No, no. No, just look at this. Ele o paint ẹ wá báyìí. No, no, this is not acceptable. This is not. I was complaining yesterday. Wọn kúkú já lọ́wọ́ sọ.
Is it to the man or to their PY?
That man, mò ń sọ pé ibi míì tí ó ní pé kí n jẹ́ kó gbẹ. Pé torí pé kò gbẹ. No, look at that. Irú paint wo lélẹ̀? Look at that. No, this is not acceptable. This is not acceptable. No. So why is it thickening this side? Well, why is it? Why nítorí Ọlọ́run? What's this now? Gbogbo wàhálà, that's why I say mi fẹ́ patronize individual that I ended up spending more. Ṣé tí n bá mọ̀ kí n má ti ṣe emotion? God, what's this? What's this? Láì ṣe pé mi ṣe white paint, at least I did white painting in my shop. What's this? With emotion o. Satin, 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 satin. This satin o. You will do small with what's this now? Nítorí Ọlọ́run, what's this? I was telling him yesterday, ó ní kí n jẹ́ kó gbẹ, kò tí ì gbẹ tó. The hand is not even equal. It's not. See all these thin thin lines. Abeke. Ṣé bẹ́ẹ̀ ṣe máa paint for other people lélẹ̀? See, ibi change over yẹn, ó thicken yẹn. The main one is light. Just look at it. What's this? It's not acceptable. Lie, lie. It's not. Don't shout. Ẹ ti ní kí n má máa pariwo because of my health. Ó ní pé I will use emulsion one drum and two. It was just to 15. But you're telling me pé satin because of my work ó máa fine. Ìgbà tó dẹ̀ fún mi quotation emulsion yẹn, I called you. Mo ní if I'm to use satin, pé satin yẹn wọ́n. But if I'm to use it, how many will I use? What did you say? And he was even asking that ṣé ìta ò sí ń bẹ̀ tí mo tún fi ṣe yẹn pé ṣé ẹ fẹ́ change ilé landlord mọ́ mi lọ́wọ́ ni. Wasn't that what happened?
No, the
So now, where is the excuse of paint ò tó? And ká tiẹ̀ wá tiẹ̀ sọ pé paint ò tó. Even if you call a lady, wá wo paint yẹn. There's a difference between paint ò tó àti pé this work was not properly done. Tí paint ò bá tó, ó níbi this thing is not even even with the ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ and ibi ìgbà tó paint ibi tí drum yẹn wà. I remember, thank God I have all these videos and evidence. Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o. You told him to come back and come and do second coating from the parlour. I said like, why parlour? Ó ní pé ibi téèyàn bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé èèyàn á ti gbẹ kó ṣe wá ṣe second coating. So that means he had more than enough paint to come to the parlour to do the second coating. I have told you, okay, ká tiẹ̀ ṣe àwọn kitchen àti kìíní yẹn lẹ̀, let's face where it started. Even the parlour tó ti bẹ̀rẹ̀ tó ti ṣe second coating yẹn, they are still telling me pé paint wá ní pé the thing is more than one drum. You say that you are gan ẹ kì í ṣe pé any extra cost gan is going to that one drum yẹn máa tó, ó tún máa ṣẹ́kù. When you guys bought the drum yẹn tẹ wọnú ilé, and do you know that all these things tá à ń ṣe, you know that as the person mo ṣe ṣí gate fún yín that ṣáà ń ṣe video, I asked the first question I asked that ẹ sọ pé drum yìí máa tó, did I ask yes or no?
You asked that.
Thank you. So with all these questions of being persistent, asking you because I don't want to hear stories. I've had experience with these workman people. I don't want to hear stories. I kept asking you, even after tẹ gbé drum yẹn tí ẹ tún dé bí mo tún béèrè, even with the painter. We even told the painter pé kó wọlé, pé kó wò ó dáadáa ṣó máa tó. The man was even used pé ó máa tó, ó máa ṣẹ́kù gan.